Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Wọ́n la yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. Wọ́n la yìn lógo fún àánú ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. A yìn ọ́ lógo fún tí ìwọ Ọlọ́run ṣe. A gbé ọ ga fún tí ó ṣe lónìí. Nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Gbọ́ fún àṣeyọrí, gbọ́ fún agbára ìwọ Ọlọ́run. Gbọ́ fún ọwọ́ àṣeyọrí ìwọ Ẹ̀mí Mímọ́. Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, Olúwa gba ìyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára. A yìn lógo fún tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́. Gbọ́ fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Járí ìwọ Ọlọ́run. Rán agbára ìwọ Jésù jáde. Ọwọ́ ìwòsàn rẹ, Olúwa nà án. Jẹ́ kí àwọn èèyàn yìí kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. A ó sì gbogbo ògo àtọlá fún ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó pọ̀ nípa tagbára, bẹ́ẹ̀ ká ní Jésù yìí lógo. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga tó fún ohun tó ṣe. Fún ẹwà àti orúkọ rẹ̀ lórí ayé rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jehovah tó pọ̀ nípa tagbára. The Almighty One, the Lord of hosts, the King of Kings and the Lord of Lords. So mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣé o. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Wọ́n tó gbàgbé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ṣé o. Alágbára gíga, lórúkọ Jésù ṣé. Ẹ kò yin bàbá yìí lógo fún oore ọ̀fẹ́ èyí tó pọ̀ lórí ayé rẹ̀. Oore ọ̀fẹ́ èyí tó pọ̀ lórí ayé ọmọ rẹ̀. Oore ọ̀fẹ́ tó rí gbà. Oore ọ̀fẹ́ àánú ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ṣé o. Ọlọ́run mi ó mà ṣe é. Ọlọ́run mi ó mà ṣe é. Ọlọ́run mi ó mà ṣe é. Somebody thank him right now. Wọ́n kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run mi ó mà ṣe é. Dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí aya. Sọ fún pé ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Sọ fún pé ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Bí o bá ṣe pé ìwọ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, Olúwa ṣeun. Fẹ́ kó gbé Jésù yìí ga, fẹ́ kó yin bàbá yìí lógo. Fẹ́ kó dúpẹ́ fún oore ńlá èyí tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀. Fẹ́ kó dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó rí gbà tó fi wà láàyè. Jésù ṣé o. Alágbára gíga ó ṣé. Alágbára gíga ó mà ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ilé mi. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó mú yọ kó mórí rẹ̀. Ẹ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ọ láǹfààní ìwà láàyè. Ẹni tó fún ọ ní ìwà láàyè, àǹfààní oore ọ̀fẹ́. Somebody just thank him, lift your voice. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run ò mà ṣé o. Thank him, give thanks to him. Ó tọ́pẹ́, ó mọ̀ jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi mọ̀ tọ́pẹ́, ó mọ̀ jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o.
Fẹ́ kó dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Ọwọ́ agbára tó fọ̀ ọ́ jáde lọ́wọ́ ìyà. Ọwọ́ agbára tó wọ́ ọ rí. Èyí tó fàánú gbà ọ́. Ó yá yá ń bolo wá sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Somebody praise him. Dúpẹ́ lọ́wọ́ aṣẹ̀dá ohun gbogbo. Ọba tó ní ipá àti agbára. Ọba tí gbogbo ìyìn yẹ, gbogbo ògo yẹ. Lórí ayé wa gbogbo. Ọba tí ọlá yẹ. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Sọ fún Ọlọ́run ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Ẹlẹ́dàá mi ó ṣé. Olùgbàlà ó ṣé. Akọ́dá ayé ó ṣé. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo ó ṣé. Òpin ohun gbogbo mà ṣé. Ó ṣé o lórí ayé mi. Orí ayé àwọn ọmọ mi ó ṣé. Ilé mi ó mà ṣé o. Ilé mi ó mà ṣé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú Ọlọ́run. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó bá mi pọ́ fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ̀dúgbèga bó ṣeun. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ó dàbí ẹni ká má lọ́dún já. Ọdún èṣí tí ń lọ, ìmíràn tún dé, mo yọ̀ ó sẹ́. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹtúgbèga bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run mọ̀ ṣe. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Bàbá ẹ tóbi. Olúwa alágbára. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ó tóbi, ẹ tóbi. Bàbá Olúwa ẹ tóbi, kábíyèsí ẹ tóbi o, óyá óyá ẹ tóbi.
Ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, óyá óyá o, mo ń yọ̀. Jésù ló dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣoore fún mi o, mo ní mo ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bàbá mi, Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣoore fún mi o. Óyá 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 óyá, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Bàbá mi, Jésù ló ṣoore fún mi o. Óyá óyá o, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò mà ṣeun o. Wọ́n tó ṣe lórí ayé mi, tó ṣe lórí ọmọ mi. Ọlọ́run mi ò mà ṣeun. Wọ́n tó ṣe nínú ilé mi, tó ṣe nínú ẹbí mi. Ọba tí òjò rá, ọba tí òjò sọnù. Ọ̀rọ̀ rẹ̀ mà tọ́pẹ́, ó mà jọpẹ́ lọ. Ọ̀rọ̀ tèmi ó mà jọpẹ́, ó mà tọ́pẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi ọpẹ́ fún Ọlọ́run. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ gbé Ọlọ́run ga torí pé àánú rẹ̀ pọ̀. Dúpẹ́ fún ìyanu ńlá èyí tó ṣe, èyí tí ó tún ṣe nínú ayé rẹ lónìí. Somebody lift your voice and appreciate him. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Ó tóbi lórí ayé mi. Ó pọ̀ jọjọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ ká sọ fún Jésù. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ń gbogbo. Olúwa, dáríjì mí. Orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ ń gbogbo. Olúwa, dáríjì. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú wá ayé mi rí. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n rí ọ. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi o. Ẹ̀ṣẹ̀ má jò jà mí lólè ohun rere à. Ẹ wo orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Ẹ̀ṣẹ̀ má jò jà mí lólè ohun rere. Jẹ́ n ráàánú lágbà. Ẹ fàánú gbà mí. Ẹ porúkọ Jésù. Ẹ fàánú ńlá gbà mí. Mọ́lọ́run lanu pé Jésù dáadáa. Olúwa, fi àánú ńlá gbà mí. Ó yá ó yá yá ń bolo wa màmá. Ẹ pé Jésù bí tẹ́ wà. Àánú jọ̀ọ́ wá mi rí o. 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 Ẹ porúkọ Jésù. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Àánú Ọlọ́run bẹ̀ mí wò. Ẹ porúkọ Jésù. Olúwa, fi àánú wá mi rí lónìí. Ó yá yá, porúkọ Jésù dáadáa. Ẹ fàánú yọjú ọ̀rọ̀ mi. Have mercy concerning my case. Ẹ fi àánú ńlá yọjú ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní àyà tàtàyà. Ẹ porúkọ Jésù. Olúwa, fàánú ńlá wá mi rí. Porúkọ Jésù. Olúwa, fàánú ńlá wá mi rí. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Màkàlíbo ṣíkàyàbá. Ẹ fàánú ńlá wá ayé mi rí. Porúkọ Jésù. Ẹ fàánú ńlá wá mi rí. Ó yá yá, ń bolo wà. Porúkọ Jésù dáadáa bí tó wà. Mato brando shikiyabo. Mato koratakata. Masoto prendeketele. Ó yá, gbàdúà. Ripato kolakata. Ó yá yá yá, ń bolo wà. Porúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ẹ fàánú bí ọ̀rọ̀ mi wò. Ìkàlábàsátà. Porúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù. Ẹ fàánú bí ọ̀rọ̀ ayé mi wò. Ẹ ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy. Àánú mò ń fẹ́. Àánú ni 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 mò ń fẹ́ lórí ọmọ mi. Àánú ni mò ń fẹ́ ní orúkọ Jésù lórí iṣẹ́ mi. Is your mercy That I need. Oh God. Ó yá, ọmọ Ọlọ́run, béèrè fún àánú. Is your mercy that I cried for. Orúkọ Jésù. Is your mercy. Somebody pray for the mercy of God. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run. Àánú tí ń tú orí ẹni ṣe o. Àánú tí ń tú ayé ẹni ṣe. Àánú tí ń wá ayé ẹni ní. Tí ń wá ayé ẹni rí. Àánú tí ń sọ ayé ẹni dayọ̀. Màkúlà kàtàyà. Àánú tí ń mú ìbànújẹ́ kúrò. Èyí tí ń mú òṣì àtẹ̀gàn kúrò. Ó yá, ó yá, béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú ayé mi o. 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 Olúwa, ṣàánú àwọn ọmọ mi o. Olúwa, ṣàánú ìrìn àjò mi o. Ní orúkọ Jésù. Ask for God's mercy. Béèrè fún àánú Ọlọ́run. Lónìí ni kò béèrè sẹ́. Màtótótó lè kaba. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Ó yá, Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa, fàánú bẹ̀ iṣẹ́ mi wò. Ó yá, béèrè fún àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọmọ Ọlọ́run, orúkọ Jésù. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tí ń jà mí lólè, Olúwa bá mú. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Gbogbo ipá tí ń jà mí lólè oríire. Ọlọ́run bá ń ṣẹ́gun ẹ̀ lónìí. Gbogbo agbára kágbára tí ń jà mí lólè oríire. Ohun tó yẹ kó ti bọ́ sí kò jẹ́ kó bọ́ sí. Ohun tọ́lọ́run ti fi ránṣẹ́, ohun tọ́lọ́run ti fi ránṣẹ́ tí àjẹ́ ó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Gbogbo ipá tí ń jà mí, Olúwa bá mú lónìí. Olúwa, gbàgbà lọ́wọ́ agbára tí ń jà mí lọ́wọ́ olè oríire. Àṣeyọrí tó yẹ kó ti ń tipẹ́ tó ń wá káàkiri. Ohun tó yẹ pé Ọlọ́run ti parí fún ẹ, táyé òjò tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Mo ní Ọlọ́run òróró. Mo ní Ọlọ́run kò rorò tó bẹ́ẹ̀. Ọlọ́run òróró, kí lọ́lọ́run fẹ́ òróró. Gbogbo agbára èyí tí ń jà mí lólè oríire. Every power that is robbing me of great things. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Ó yá, ó yá, ó yá, ẹ mú agbára náà, ẹ sọ́ di asán lórí ayé mi. Ó yá, gbogbo agbára tí ń jà mí lólè oríire. Gbogbo ipá tí ń jà mí lólè oríire. Ọmọ Ọlọ́run, lanu kó o pe Jésù. Ó yá, ó yá, ó yá. Agbára tí ń jà mí lólè oríire, Olúwa mú sùn. Gbogbo ipá tí ń jà mí lólè oríire. Ọmọ Ọlọ́run, lanu kó o gbàdúrà. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Ask the Lord, gbẹ̀tọ́ mi fún mi. Every power that is robbing you. Orúkọ Jésù. Olúwa, gbà mí. Gbà mí lọ́wọ́ agbára tí ń jà mí lólè oríire o. Every power that is robbing me of great things. Tó màṣíta lábàkàtà. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run mi sẹ́. Ó yá, ó yá, dìde kó ràn mí lọ́wọ́ o. Ẹ o, orúkọ Jésù, kó agbára tí ń jà mí lólè oríire. Olúwa, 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 bà ipá náà jẹ́. Destroy that power. Destroy that power before me. Gbogbo agbára tí ń jà mí lólè oríire. Gbogbo agbára tí ń jí ẹrù tó ń jí ohun rere lọ mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ kó wà, tó fẹ́ kó ayé rẹ kó wà lófo. Ai makalia, ní orúkọ Jésù. Olúwa, bà agbára náà jẹ́. Destroy such power. Ẹ bá ń yá agbára náà dànù. Ẹ bá ń sọ agbára náà dòfo lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, dìde tógúntógún. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ọlọ́run mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọwọ́ rẹ dàsẹ́. Óyá, óyá o, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ask the Lord to help you. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé mi fẹ́ àánú rẹ sẹ́. Wá ràn ayé mi lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yá, dìde, Olódùmarè ńlá. Ayé mi kó lè rí ìyanu sẹ́ ọ. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́.
Ní níbi tó wà yẹn, Olúwa, dìde nú agbára rẹ nítorí ayé mi. Kó gbà mí lọ́wọ́ agbára tó fẹ́ dójú tì mí. Àwọn agbára kan wà, wọ́n lé ayé ẹni láti dójú tì ayé ẹni. Àwọn agbára kan wà, wọ́n lé ayé ẹni láti fi ayé ẹni ṣe yẹ̀yẹ́ ni. Inú wọn máa ń dùn ní ìgbà tí nǹkan ò bá ṣẹlẹ̀. That's they, that's they, they are not they, they are in your life just to put your life down. They are in your life to put shame, láti mú ìtìjú àtẹ̀gàn bá ayé ẹni ní. Ẹ porúkọ Jésù. Lọ́wọ́ ipá tó jù mí lọ yìí o, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Porúkọ Jésù dáadáa. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́ kí n borí ogun. Ask the Lord to help you right now. Olúwa, ràn mí lọ́wọ́ kí ọ̀nà àbáyọ mi là kankan. Ask the Lord to help you. You want to do great. I want to do great. I want to move forward. I want to be blessed in life. I want to be favored. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí ìrànlọ́wọ́ kò dìde fún ayé rẹ. Olúwa, dìde kó ran ayé mi lọ́wọ́. Olúwa, dìde kó ran iṣẹ́ mi lọ́wọ́. Somebody lift your voice and pray and talk to God. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ ní. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọmọ Ọlọ́run, lanu kó pe Jésù dáadáa bí tó wà yẹn. Ai makalia saitalia ònkapa. Ó yá, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn, help me, O God. Somebody pray for God's help. Ẹ kó porúkọ Jésù. Makata ta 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 ta. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Kó o dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Wọ́n lọ lanu kó o gbàdúrà. Olúwa, ràn mí lọ́wọ́. Kó o dìde fún ìyanu ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́. Kó o dìde fún àṣeyọrí ayé mi. Ó yá, ó yá, ó yá, ń bolo wà ní. Ai makalia ṣàtàlíà ó kàfà. Ó yá, ó yá, gbórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Arise for my help. Arise for my help. Ẹ jẹ́ n ráàánú gbà kí n dìde. Ẹ jẹ́ n ráàánú gbà kí ọwọ́ mi kó tẹun rere. Ẹ jẹ́ kí n ráàánú gbà kí ọ̀nà àbáyọ mi là. Ẹ ràn mí lọ́wọ́. Help me, O God. Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ ràn ayé ọmọ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ darapọ̀ mọ́ ayé mi lónìí. Ai makali aboka pradata. Porúkọ Jésù. The Lord Jehovah God to join himself with you. Kí ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ayé ẹ̀. Kí àánú Ọlọ́run kó wọ orí. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ó yá, dìde ìrànlọ́wọ́ mi o. Olúwa dìde. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàsá tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàsẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Lóhun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn lórílẹ̀ mi o. Aráyé lè mọ̀ pé mo lólùgbè. Óyá, óyá o bàbá, má jẹ́ káyé béèrè Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ kẹ́bí béèrè Jésù mi dàṣẹ tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ kẹ́bí béèrè Jésù mi dàṣẹ tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Óyá, óyá, ẹbí lè mọ̀ pé mo lólùgbé. Óyá, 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 ayé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbé. Óyá, ìgbà èkú gbogbo ogun ayé mi pàdé. Ìgbà èkú ó gbọ̀n yànú lára mi. Ìdè bí alágbára gbogbo ogun ayé mi pàdé.
Lè dènà àkókò rẹ̀ ní júwà lára mi. Ẹbí máa pé wọ́n gbogbo bóyá òdìdé bá dé fún gbogbo ogun ayé mi pàdé ìgbọ̀n èfú ó gbọ̀n yànú lára mi. Ìdè bí alágbára, gbogbo ogun ayé mi pàdé. Ajálásá lè dènà àkókò rẹ̀ ní júwà àyànú lára mi. Ẹbí máa pé wọ́n gbogbo nílé. Bóyá Ọlọ́run ìyanu, ìdènú agbára, bọ́ṣọ ìyà dànù, bọ́ṣọ òṣì dànù. Óyá, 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 lórúkọ Jésù. Ìgbà èfú, gbogbo ogun ayé mi pàdé. Ìgbà èfú, ó gbọ̀n yànú lára mi. Ìdè bí alágbára, gbogbo ogun ayé mi pàdé. Ajá lásán lè dènà àkókò rẹ̀ nínú lára mi. Ẹbí mọ̀ pé óyá, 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 lára mi. Aráyé máa óyá, ọwọ́ ọwọ́ gbọ́wọ́ kó jáde lára mi. Aráyé máa pé wọ óyá gbọ̀nù lára mi. Ẹbí máa óyá màtálíà bá o lára mi. Aráyé máa pé óyá lórúkọ Jésù lára mi. Ẹbí máa pé ọ̀yà lára mi. Aráyé máa lórúkọ Jésù. Ọwọ́ lára mi. Aráyé máa lórúkọ every hand of evil ọ̀yà lára mi. Aráyé máa lórúkọ Jésù ọ̀yà lára mi. Ẹbí máa iná na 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 lára mi. Aráyé máa gbé lára mi. Ẹbí máa lórúkọ Jésù. Ay, masida gada lára mi. Aráyé máa gbé wọ gbogbo. Bóyá óyá gbà lára mi. Ẹbí máa gbé gbogbo ìyà kó jáde gbàyà lára mi. Ẹbí máa bóyá ìgbé Jésù yẹn ò gbàyà lára mi. Aráyé máa gbogbo ọwọ́ kó jáde, gbogbo ọwọ́ kò gbàyà lára mi. Ẹbí máa bóyá gbogbo ìyà táyé fi jẹ́ ọkó dópin lára mi. Ẹbí máa gbàyà lára mi. Ẹbí máa gbé wọ gbogbo. Bóyá óyá gbàyà lára mi. Ayé máa gbé wọ ó dáná kó dópin gbàyà lára mi. Ẹbí máa gbé wọ ojúlé. Ẹ orúkọ Jésù. Ohun tí ayé fi so ayé mi mọ́lẹ̀ yóò bàjẹ́ lónìí. Ẹnìkan gbàdúrà dáadáa. Ohun tí ewé tí ayé fi so mí mọ́lẹ̀, ewé tí ayé fi so ayé mi mọ́lẹ̀. Remember, ọ̀tá ò dá nǹkan kan, Sátánì ò dá nǹkan kan. Sátánì kò dá ohunkóhun. Ohun tí Ọlọ́run dá náà ló ń lò láti fi já ayé àwọn èèyàn lólè. Sátánì is not a creator, never create anything. Ohun tí Ọlọ́run ń lò náà ló ń lò láti di ayé àwọn èèyàn mọ́lẹ̀. Ohun tí Ọlọ́run dá ló ń lò. Kò dá ewé, kò dé egbò. Ọlọ́run sọ pé kí ló sọ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ wà. Sátánì ò sọ bẹ́ẹ̀. Kò sóhun tó ń lò. Ẹ pe orúkọ Jésù. Ewé tí ayé fi di ayé mi mọ́lẹ̀. Every weapons of enemy to tie my dreams, to tie my glory. Gbogbo ohun tí ayé ń lò láti so ayé ọmọ mi mọ́lẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ gbà kí n dìde. Ìlà pàrọ̀ sàtà. Ẹnìkan gbàdúrà dáadáa. Kò ń ṣe wọ nìkan. Gbogbo agbára tí ò fẹ́ kẹ́ ẹ dìde nù ran yín. Gbogbo ipá tí ò fẹ́ gbà wá láyè ká dìde nù ran mi. Makali àwọn prada kasaida. Gbogbo agbára tí ò fẹ́ kí n dìde nù ran mi. Gbogbo agbára tí ò fẹ́ kí n dìde, tí ò fẹ́ kó, every power that don't want to, not only you, I'm not, gbogbo agbára tí ò fẹ́ kí n dìde nù ìran mi o, tí ò fẹ́ ká dìde, tí ò fẹ́ ká dìde, gbogbo agbára tí ò fẹ́ ká dìde. Ai makalia saida bungada. Gbogbo agbára fìyàjẹni, Gbogbo agbára pa ayé ẹni lójú. Gbogbo agbára dójú ti ayé ẹni. Gbogbo agbára fi ayé ẹni ṣe yẹ̀yẹ́. Ní orúkọ Jésù. Níbo ló wà, màmá? Màtálí abo sato. Ó yá, lórúkọ Jésù. Ó yá, gbàgbà náà jẹ́. Ní orúkọ Jésù. Ẹ gbé mi dìde. Ẹ jẹ́ n dìde. Tell the Lord that you want to rise. I want to rise. I want to stand. Matolia bo kafalia. I want to move forward. I want to possess my possession. I want to be there in life in the name of Jesus. Somebody lift your voice to God. Gbẹ́kọ̀ lánàá kó pé Jésù. Gbogbo ipá tí ò fẹ́ kí n dìde. Gbogbo agbára fayé ẹni sẹ́yìn. Gbogbo agbára ayé ẹni kulẹ̀. Gbogbo agbára dójú ti ayé ẹni. Ní orúkọ Jésù. Ẹjọ́ bàjẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. I told you before. Jẹ́ pé Olúwa fọ́gi mọ́ lórí, Olúwa lági mọ́ rírí. Because èṣù ọ̀gán kò, he has nothing to give to you, that's why. That's why èṣù ń bá ayé ẹni jẹ́ o. Ah, tó bá gbọ́ ọ̀tàn ẹlòmíràn gan wà lánàá, èṣù ń bá ayé ẹni jẹ́, èṣù sì ń yí ayé ẹni mọ́lẹ̀. Ìwọ ló ò ní gbà kó ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ló ò ní gbà lórí ayé ọmọ rẹ kó ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ló ò ní gbà lórí iṣẹ́ rẹ kó ṣe iṣẹ́ rẹ bẹ́ẹ̀. Èṣù Sátánì ó ń ba ayé ẹni jẹ́, ó ń yí ayé ẹni mẹ́rẹ̀ o. Ó ń ba ayé ẹni jẹ́, ó ń yí ayé ẹni mẹ́rẹ̀ o. Ìwọ ló ò ní gbà kó ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ló ò ní gbà kó o jẹ́ kán yí ọ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ ló ò ní gbà. That's why you have to stand in Christ and stand firm. Tó bá yẹ kán yí ayé ẹni mọ́rẹ̀, kán lu ayé ẹni pọ́npọ́. Ó ẹnìyẹn ó lè lọ síjọba Ọlọ́run o. Praise. Mo wà ní ìsọjí ńjọ́ kan, lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni ẹni tó jókòó mi lẹ́gbẹ̀ẹ́. Ó jẹ́ pé pásítọ̀ wo ẹgbẹ́ yín náà máa ń jókòó sí, ẹgbẹ́ mi náà lọ́kú jókòó sí. Mi mọ̀ tó ń fà wọ́n wá. Wọ́n ṣe fẹ́ pé ẹ̀yin tẹ́ tó ẹ bá lẹ́mìí kẹ́mì, wọ́n tó bá lẹ́mìí kẹ́mì bí ìmọ̀ bọ̀ ń ta. Màmá yẹn dìde wo, mo ní wow. Bẹ́ẹ̀ ni màmá ń sá lọ wájú, nǹkan dé. Màmá ti ronú pò àdá o. Ẹni tí màmá wó pò ó pò ó wo tán o. Ẹni tí màmá bá ti wó pò ó pò ó ti ó wo jẹgbénu. Ọlọ́run ti dáríjì, kò lè alọ́run ẹ pé yóò alọ́ fún, kò lè há gángan. Ọ̀run ti ṣàánú ẹ̀. Wọ́n lò ní gbà káyé bá ti ọ jẹ́. You will not allow the enemy to destroy you. Wọ́n lò ní gbà kí ayé gbé ọ ṣánlẹ̀. Wọ́n lò ní gbà kí ayé rí ọ mú. Wọ́n ló múra òun bí mi pé ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Put on the whole armor of God. Ìwọ ló ní gbà kí Sátánì yí ayé ẹ mọ́lẹ̀. Ọlọ́run sọ fún ẹ pé ó ń bọ̀ already. It's not a new thing. He's not hiding anything from you. He revealed things for you to have the knowledge and understanding of his word. Ó ti fún ọ láti ní òye ọ̀rọ̀ rẹ̀, pé kó ní òye òun dáadáa, pé kó gbá òun mú, gbá òun mú, gbá, torí pé inú ayé tó dò ẹ́, ilé ayé ogun ni. Wọ́n lò ní gbà. Ẹ porúkọ Jésù. Àníṣe ohun tí ayé ń lò láti di ayé mi mọ́lẹ̀, ewé tó lò, Olúwa sanwó yẹn dá sán lónìí. Egbò tó lò lórí ayé mi o, ohunkóhun tí ọ̀tá ṣe, every weapons of enemy is another word that declare no weapon that form against your life shall be prosper, and everything that rise against me in judgment shall be condemned. Every tongue that rise against my children, every tongue that rise against my progress, every tongue that rise against my fulfillment, every tongue that rise against my blessing shall be condemned. That is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Gbogbo ewé tí ọ̀tá lò, every weapons of enemy. Andalabo pradagada mesondo brakatikada mayando brokoto palosada. Gbogbo ewé òkùnkùn lórí iṣẹ́ mi gbogbo ní kalabakunda yaba, èyí tí ò fẹ́ kí n dìde, tí ò fẹ́ kí ìran mi dìde, that don't want you to rise. Kò ń ṣe ìwọ nìkan mò ń bẹ wí. Màlíà dàbòsà Lipori adakapa ṣàdúbùrẹ̀kẹ̀tẹ̀. Èyí tí ò fẹ́ kí ọmọ ìyá rẹ dìde, èyí tí ò fẹ́ kí ọmọ bàbá dìde, èyí tí ò fẹ́ kó dìde, kẹ́ ẹ dìde nù ràn. Ó yá, gbogbo ewé yìí, Olúwa sọ́dasán, Olúwa sọ́dasán. Ewé adé ayé ẹni mọ́lẹ̀, ewé agbé ayé ẹni ṣe yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Ewé ajínigbé abarijẹ́ ní orúkọ Jésù. Èyí tí ọ̀tá lò nítorí ayé àwọn ọmọ mi gbogbo, rabali abokata lè ṣe kètèkètèkètè ló yá, lórúkọ Jésù, Olúwa sọ́dasán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ask the Lord to destroy the weapons of enemy. Ọ̀tá burú jáì. Mo ní Ọlọ́run ò lé. I told you, Ọlọ́run, he want to give you that job. Why God don't want to give me the job? You know I need it now. Ọlọ́run mọ̀ kí mo láti sanwó ilé náà. Hallelujah. Why you don't want to give you that money? God know that you need that money to pay your rent or to pay your mortgage. God know that you need money to buy clothes, to feed your children. So he's a good father. When I say is only if you people unbeliever know how you people know how to do good to your children. Ọ̀pọ̀lọpọ̀ ó jáde lé nìkan ọmọ rẹ̀ lè jẹun ni. Hallelujah. And thank God for a good mother and thank God for a good father. Wọ́n á jáde pé kó lè dáa. Àwọn ọmọ mi bí ò gbúdọ̀ pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wà lé ọkọ nítorí ọmọ rẹ ni. Má jẹ́ ń fi bàbá yìí lẹ̀, má jẹ́ ń fi mighty God lẹ̀. Mò ń bọ̀ wí o, mò ń bọ̀ wí o. Má jẹ́ ń fi mighty God lẹ̀. Igọ̀, ìwọ igọ̀ náà, igbó làwùlàwùlàwù. Bẹ́ẹ̀ ni o dó torí ọmọ kó mọ́ má bàa jìyà. Háì makali àwòsáìdá wàá lè kárí pọ́ọ̀lì sídà. O dó tí ọmọ kó má bàa jìyà. Ọjọ́ ọ̀la tó torí ọmọ tó wá dó tí o, ọjọ́ ọ̀la tí ò fẹ́ tó wá fẹ́ gbà fún ọ, tó fẹ́ mú ọ kúrò lójú ọ̀nà. Háì, mò ń bẹ́yàn kan wí o, mò ń bẹ́yàn kan wí o. Ẹ̀ńkàlí àkàfàlì àwòsàtà. Ó dó tí ọmọ kó má bàa jìyà, káwọn ọmọ rẹ má bàa jìyà. Ọjọ́ ọ̀la mo tó wá wò wájú rẹ yìí. Ìlà àfàlì tàlíà mo óra kátàlí kó kàtàlí kàtà ò ní sọnù ń bẹ̀. Ṣàmẹ́ dáadáa, àmín. Ó mo ní kó ṣàmì. Ọjọ́ ọ̀la rẹ̀ rèé, ò ní sọnù ń bẹ̀, àmín. Ẹ o, you are working, you are doing great. I see, when the both parents doing good for the life of the children, for them to move forward, you go extra length for them. Wàá jìyà nítorí ọmọ ayé òtún wá fẹ́ kó wá tó wá gbádùn àwọn ọmọ ẹ̀, kó wá jẹ́ mùdùmùdùn bẹ̀ pé ìyá abẹ làwọn fún ẹ. Ayé ò fẹ́ kó tó gbádùn ọmọ, pé àwọn ò fẹ́ kó rọ́bẹ̀ là ń bẹ̀, kó ẹ o kó rókèlè gbé pé ìyá abẹ náà fẹ́ gbélé ọ lọ́wọ́, pé ìyá abẹ ni kó jẹ, ìgbádùn bẹ̀ kó ń ṣe tiẹ̀. Gbogbo agbára tó ní pé ìyá abẹ ní ìgbádùn bẹ̀ kó ń ṣe tiẹ̀, lórúkọ Jésù, Olúwa kó dójú tì wọ́n. Mi gbọ́ dáadáa, àmín. Gbogbo agbára tó mọ̀ ó kàfàlìà sídàkàndàlìà ó tàkàtàlìà mòórí àwọn sàlùkà pílòkàtàkẹ́tẹ̀ lè frando tó pẹ́lẹ́ kó takaba ó làkàtà pé kẹ́ ẹ jọ jìyà, pé kó bọ́kọ jìyà láyé táyé sọ pé ìyà abẹ ló ní, pé ìgbádùn bẹ̀ kó jìnnà sí ọ ní orúkọ Jésù. Pé ìyà abẹ, mo tún bẹ́ẹ̀ nìkan náà wí, gbogbo agbára tó ní pé ìwọ àtọkọ kẹ́ ẹ jọ jìyà láyé, pé ìgbádùn bẹ̀ kò wá tọ́ sí ìwọ, ó màkàlíà ṣàìdálíà ó, gbogbo agbára náà kó bàjẹ́, àmín. Gbogbo ipá náà kó dasán, àmín. Mo ní kó ṣàmì, ọjọ́ ọ̀la rẹ ò ní sọnù mbẹ̀. Missing in action kò ní jẹ́ tiẹ̀. Missing in action kò ní jẹ́ tiẹ̀. Ó bá gbàdúrà, missing in action kò ní jẹ́ tiẹ̀. Ó ń dà kò sí bímọ, ó ń dà kó ti missing in action kò ní jẹ́ tiẹ̀. Ó ṣàmì dáadáa, ó má mi ẹ kó àmín. Ẹ porúkọ Jésù, ẹ fàyè oréré gbà mí, ẹ jẹ́ ń dìde. Gbogbo apá agbéniṣẹ́lẹ̀, gbogbo agbá ayé aṣọ ayé ẹni mọ́lẹ̀. Mo ní ọ̀tá ò fẹ́ gbà, mo ní Ọlọ́run ò le, èèyàn ló burú. God is not hard. Ọlọ́run fẹ́ kó béèrè, Kó o dẹ̀ rí gbà lójú ẹsẹ̀. Mo ní Ọlọ́run fẹ́ kó o béèrè and kó o dẹ̀ rí gbà lójú ẹsẹ̀. Look at it very well. Ọlọ́run fẹ́ kó o béèrè, ó sì fẹ́ kó o rí gbà lójú ẹsẹ̀, ṣùgbọ́n èèyàn ni ò fẹ́. Èèyàn ló burú o. Èèyàn burú yán, èèyàn ló burú tí ò fẹ́ kó o rí gbà. Èèyàn ló dó tí ayé ẹni tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ tàn. Èèyàn ló dó tí ayé ẹni tí ò fẹ́ kí ògo ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí o, gbogbo ipá ajayé ẹni lólè, arógo bà ògo ayé ẹni jẹ́, arógo gbé ògo ayé ẹni ṣánlẹ̀, arógo pọ́ngo lójú, ọmọ ológo tí ń jìyà, ọmọ ológo tó ń jìyà, ọmọ ológo tó ń jìyà, ọmọ ológo tó ń jìyà. Ẹ porúkọ Jésù. Ọ̀yá, bà gbogbo ipá náà jẹ́. Destroy such power now. Ó máa kálẹ̀ abọ́ ṣàtó bradagata. Sọ fún Jésù lọ́wọ́ gbogbo ipá náà, gbogbo ipá tí ò fẹ́ kí rí ògo mi lò, gbogbo agbára tí ò fẹ́ kí lógo, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo ipá tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára. Every power that don't want the promise of God to come to pass in your life, every power that don't want you to find it so easy, gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn, gbogbo ipá tí ò fẹ́ kó rọrùn, gbogbo agbára mógole, ní orúkọ Jésù, amú ìbùkún le tí ò fẹ́ kó rọrùn, gbogbo ipá ajá ayé ẹni lólè, abayé ẹni jẹ́, ajírégbé, asọ̀rí ayé ẹni di yẹ̀yẹ́, mòtótótólíke rabatakaba masoto prenda tekelebo mayeketeboko pranda talabo raperose telebo kaba matotolika rabatoko rabaya mashitelebokobo. Gbogbo agbára ajayé ẹni lólè, ajayé ẹni lólè, ajírégbé, abarejẹ́, asọ̀rí ayé ẹni di yẹ̀yẹ́. Every power robbing me of God's blessing, robbing me of God's glory, in the name of Jesus. Masitelebo mato brother. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Can I hear that amen? What do you share prayer and share? If you have not yet shared the prayer, I know I'm sorry about the time. Please, just forgive me. Excuse lady, excuse lọ́la, pastor. What can I say? What can I do? Daniel chapter 9, verse 25. When I look at this text, it opened my eyes, my spiritual eyes, to many things in life. Looking at the very text of Daniel chapter 9, verse 25, open our eyes to many things in life. How things operate in the spirit, showing how God is God of favor to favor your life. How God that want to show your life mercy to receive the blessing that you are believing God for. So Daniel chapter 9, verse 25 reveal what is happening in the spirit. Ó fi ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí hàn. He show for things that is going on in the spirit that many of us, we don't have a clue. Tá a ní òye rẹ̀. So Daniel chapter 9, verse 25. Open your eyes, our eyes, our spiritual eyes to many things. Look at it very well. Know therefore, understand that from the fourth of the commandment restore to build Jerusalem unto the Messiah. Hallelujah. He said the prince. He said the prince he was talking about. No, that's not Daniel chapter 5. No, that's not Daniel verse 21. Yes, I was speaking in the prayer. Even the man of Gabriel, who I've seen in the vision, began the cause of the sift and touched me and shout in the times of evening. No. I'm not reading the right one to you. I think it's chapter 7. Yes, chapter 7. The first week determined upon the people, upon the city. The beginning of the supplication of commandment came forth and come to sweet thee, and thou greatly deserved. No. Understanding of the matter, consider the vision. Hallelujah. Praise the Lord. Then I'm going to give you the exact chapter. And what's going on in that chapter is that when Daniel prayed, and the Lord says, That he have sent the answer of that verse. Okay. Our Lord began commission the King of Priests to the Father cause of the sin. No, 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 that's one chapter. Hallelujah. If you have that text, you can easily do that so we cannot waste time on this. Okay. No, yeah. No, Daniel chapter 10 is 10 verse 13. 10 verse 13 says, look at it. Daniel chapter 10, verse 12. You can read to 13. Then said to me, now then he said to me, this what sometimes don't blame God. Ọlọ́run wọ́n ló, ah, ìwọ Ọlọ́run ló dá mi lóhùn. Ah, God, ìwọ Ọlọ́run ló ṣe kíní fún mi. Ọlọ́run àmọ̀ pé kí lélẹ́yìí ń sọ yìí? Kí ló ń sọ? What are you talking about? Ọlọ́run àmọ̀ pé kí ló ń sọ? Daniel chapter 10 is 10 verse 12. Is 10 verse 12. Okay. Yeah. You see, many of us, you blame God. You do blame God. And that's why God is not a man. He's not moved by whatever you say. Ọlọ́run will move. He only move by his word. Ọlọ́run will move pẹ̀lú ohun tó ń sọ lẹ́nu o. Ah, kí ni ẹ dẹ̀ move me? No. He hears your prayer and answer it. But what moves God is his word, ọ̀rọ̀ ẹ̀. Táyé pé bẹ́ẹ̀ gbogbo ìhà kan máa sọ. So look at it very well. So gbàmí ta bá ń sọ̀rọ̀ pé Ọlọ́run ò ṣe fún mi, Ọlọ́run àkọ́dà ká máa wò ní kò yí ọ ní, tó bá yé ò ní sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò dá mi lóhùn, Ọlọ́run kò yí ọ ní, tó bá yí ọ ò ní sọ bẹ́ẹ̀. Ó ju nǹkan tí wọ́n ń sọ lọ. Look at that very Daniel. And then he said unto me, "Fear not, Daniel." Everybody say, "For from the first day." Say it. For from the first day. Hallelujah. From the first day. Ní ọjọ́ àkọ́kọ́. That very day. And what happened? What happened? Daniel determined to pray for, to set his prayer on 21 days fasting. Ó fẹ́ gbàdúrà pé wọ́n á gbàdúrà láti rí. Okay. And the Lord said, "No, don't worry. The first day you determine to fast to me and pray, like the first day we have no many prayers has been answered in the first day that we start this prayer too." Hallelujah. Now, why Daniel have the victory over Satan? Because he never stopped to pray. Kò dákẹ́ olúfa. So you don't stop until you get it. Never stop. That's the secret of victory. Never stop. The enemy want to frustrate you to give up. Enemy want to frustrate you to deny God. That's the purpose of enemy. I frustrate ayé ẹ filẹ̀. Òun ni Bíbélì sọ pé àwọn tó bá dúró d'Olúwa. That's why there is scripture for it that say they that wait upon the Lord. The enemy want to frustrate you. The enemy want to frustrate your life. Enemy want to frustrate me. Pé àníṣe máa frustrate ayé ẹ̀, ìwọ kẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìwọ ló ò ní gbà. Ìwọ gan mo ti wá di mọ́líkì rèé o. Ibi tí mo yìn ní lọ. Mo ti di wàá takú ọlọ́jì ni. Wàá takú ni, wàá lọ́jì rẹ̀ pẹ̀lú ẹ̀ ní gbà. Bí Jákọ́bù, èmi náà ní gbà. Ẹ o, mi ní gbà. Ẹ o, ẹ o, mi ní gbà. He said, for the first day that thou didst set the heart to understand and to change the heart before the Lord, the word were heard. The first day that you pray, your prayer was answered. And I come from thy word. But, everybody say, but the prince of the kingdom of Persia withstood me 1 and 21 days. But lo, so he was Daniel want to pray for 21 days. So the first day, Daniel opened his heart before the Lord. God give right away. Ọ̀pọ̀lọpọ̀ ire tọ́lọ́run ti gbé fún ọ táyé òjé orí gbà. Ó yẹ ẹ bá ń wá tèmi wá. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Ìwọ Ọlọ́run tí ò jẹ́ kí oore Daniel sọnù. Ọba, the Lord did not allow Daniel To lose his blessing. Ọba tí ò jẹ́ kí oore Daniel sọnù. Remember, Ọlọ́run ti fi ránṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí oore yẹn sọnù. Gbogbo oore gbogbo tó ti kọ̀ mọ́ ayé mi, bàbá, every blessing that you have assigned for me, èyí tí mi tí rí gbà, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde bá ń wá láwàrí. Let the angels of God go right now. Ká lọ wá gbogbo oore gbogbo ní orúkọ Jésù tó ti rán sí mi tí ayé òjò tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo ìyanu tó ti rán sí ayé àwọn ọmọ mi tí ayé ọmọ mi ò tí ì rí, ó yá, pé orúkọ Jésù. Ọ̀nà àbáyọ tó ti là tí mi ì tí ì rí gbígbà ń bẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Máìlì pauria leprodoso noblakata lembredokumbere oṣedebo. Lift your voice and pray. Gbogbo oore gbogbo. Do you understand what I'm talking about? Do you understand what I'm talking about? Gbogbo oore gbogbo èyí tó ti rán sí mi tí ò tí tẹ̀ mí lọ́wọ́. Wọ́n rántí Daniel sí o, ọ̀tá gbé mọ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò gbà kó gbé jẹ. Ó gba ire yẹn lọ́wọ́ ẹ̀, ó wá gbé fún ẹ. Pé orúkọ Jésù. Gbogbo oore gbogbo èyí tó ti rán sí mi tí ọwọ́ mi ò tí tẹ̀, gbogbo oore gbogbo èyí tó ti rán sí mi tí ayé mi ò tí gbà, every blessing that you have sent to me that I have not yet received, glory that you have sent to me that I have not yet received, ire gbogbo èyí tó rán sí ayé àwọn ọmọ mi tọmọ mi ò tí gbà, ní orúkọ Jésù, gbogbo agbára tó ń jà mí lólè, adóṣíwájú rere níwájú ayé mi, Olúwa dójú tì wọ́n. Somebody pray. Oore gbogbo èyí tó rán sí mi, my blessing that you have sent to me that I have not yet received, ní orúkọ Jésù, ohun tí mo ti béèrè ní orúkọ Jésù, máa tó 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 lè kaba. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù dáadáa. The blessing of God, in Jesus' name we pray. How many of you do you understand what I'm talking about? You the L L L. How many of you? How many of you understand? A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ póun ṣe mí láyé. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ póun ṣe mí láyé. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ó yá, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá oní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá, ò Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi. Olódùmarè, àánú mò ń fẹ́, àánú mò ń fẹ́ lórí ọmọ. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá mi, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Oní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá, ò Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ẹ porúkọ Jésù. Gbogbo oore mi tó ti bọ́ à. Every of my blessing that enemy have withhold. Gbogbo ire mi tí ogun lé bàbá gbé jẹ mọ́ mi lọ́wọ́. Every of my blessing that the family of your fathers has withhold from you. Gbogbo ire tí ẹ kó ti tẹ̀ mí lọ́wọ́ lórílẹ̀ tí ayé ò ti jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Every of my blessing that's supposed to come to me. Ire Dáníẹ́lì, ọ̀tá gbé jẹ, ọ̀tá gbẹ́sẹ̀ lé, Ọlọ́run ló gbà á torí kò dákẹ́. Má dákẹ́, má dákẹ́ lóògùn rẹ̀. Ògùn yẹn, the solution to that very issue is for you not to, don't silent about it. Má dákẹ́ o. The Bible told us about the woman With her perseverance and persistence before the Lord, she received her blessing. Ọ̀tá ò fẹ́ gbélẹ̀, ọ̀tá ò fẹ́ gbélẹ̀, ọ̀tá ò fẹ́ gbélẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo eré ayé mi ò, èyí tó ti bọ́ wá ní orúkọ Jésù. Gbogbo eré ayọ̀ mi, èyí tó yẹ kó ti jẹ́ àjẹmọ́nú fún ayé mi, tí ọ̀tá ò fẹ́ kiri, ohun tó ti rán sí mi ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí n rí ànànànà, ọkọ̀ tuntun ni, ilé tuntun ni, ọmọ ni, ìwé ìgbélu ni, ìkàlábàkàtà, ọkọ ni, èmi ò mọ tó ń wá tí Ọlọ́run ti rán sí ọ tí ọ̀tá ò fẹ́ kó rí ní kàlábà tó ta librondo tó kò làgàtà. Mo ní Ọlọ́run òróró, ó yá, gbàdúrà. Olúwa gbà wá, gbà, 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 gbà orúkọ Jésù ní nànàmàsídà. Olórí ogun tó dó ti ayé mi sẹ́wọ̀, every prince in my city, in this Maryland, Maurabata, in this city, in this Laurel, in this acreage, ní orúkọ Jésù, olórí ogun tí ń dènà agbèrèjẹ agbèrè sọnù, every prince of this city, every prince of this country that don't want that place to favour you, èyí tí ò fẹ́ kí n ráyọ̀ ọbẹ̀, ẹgbẹ́ àrókà bálíà ní orúkọ Jésù, ó yá, lórúkọ Olúwa dìde, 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 Olúwa palẹ̀ wá wá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. I have 2 minutes, 2 minutes. I share the grace, I go. I'm very sorry. I thought, 2 minutes. Today is Wednesday, right? Today is a Bible study. It's going to be Bible prayer. Hallelujah. It's going to be Bible prayer. Hallelujah. Let's see. I don't know whether I can live it. Let's see. It's going to be Bible prayer. Hallelujah. I wish I can do Bible study. Praise the Lord. And the chief priest came to help me, and I remained there with the king of Persia. The kings, no, look at it very well. The word king, not one, kings of Persia. So there's S before that. So there are many kings there, principality. So not only one angel that hold that man, that angel that is bringing the blessing, not one. So there are many that hold the very angel there. He say, and I remain with the kings of Persia. But lo, so it's not only one. It's not the only the angels. One angel is coming, but the priests of Persia, there are many that hold the prince of the kingdom of Persia withhold me 1 and 21 days, one and so Daniel was praying right away. Lord, give me revelation of what is coming. And God said, yes, I'm going to give you now. Go and give to him now. Now, on the way, the angel is bringing the blessing. You don't know anything. That they are bringing that car for you. They are bringing that house for you. God has declared that you will carry that baby. Go and give the baby. Why God don't want you to carry your baby? Why? Why God you want you to have your child in life? Why not? Why God don't want you to have your husband? Go and give to her. And the angel is coming to bring the blessing. And your father's house, the prince of your father's house say, no, don't give. The old, the old. And you are saying to God, God, you see me the way you are treating me. And God say, oh, I'm not treating you anyhow. I'm not treating you anyhow. Ah, Ọlọ́run, wo bó ṣe ń ṣe mí o. Mi like Ọlọ́run mi mo ń ṣe dáadáa. Mo ti ní kán lọ gbére fún ẹ. They take hold of the angel, say you will not going to give her. And not only because Daniel never stopped, because Daniel is a man of revelation, never cease. He continued to pray. Some people years, many years. Ẹ orúkọ Jésù. Now tell the Lord, my blessing that enemy have robbed me. Olúwa ló bá mi gbà wá. Now we have a name that is above other name. Remember that?
There's no other name, there's no name there which is name of Jesus Christ. But there, Yeshua is not. So even when the angel want to rebuke Satan, he said, "The Lord rebuke you." He said, "The Lord rebuke." They say only that the Lord rebuke you. That's what he said to him. To that he said, "The Lord rebuke you." Every principalities and power. Gbogbo agbára òkùnkùn èyí tí ń dènà ire ayọ̀ mi, that is robbing me of God's blessing. Gbogbo agbára òkùnkùn èyí tí ń já ayé àwọn ọmọ mi lólè gbogbo. Every principalities and power that is robbing me, Father, put them to shame. Hear my voice, hear my cry. Somebody lift your voice and pray. Ó yá, gbàdúrà orúkọ Jésù. Ó yá, gbóhùn mi o. Gbogbo agbára olùdènà, gbogbo agbára ajínigbé, gbogbo agbára olùdènà, ó yá, mú wọn kúrò lójú ọ̀nà. Father, remove them out of my way. Ikalabakaba. Let my blessing come. In Jesus' name we pray. I decree, I declare over your life. Mo pàṣẹ lórúkọ Jésù, ayé yín kó ríire. Àmín. Ayé yín kó gba ire. Àmín. Ọwọ́ yín kó tẹ ire. Àmín. Receive it in Jesus' name. Àmín. Ọ̀run rere kó ṣí sílẹ̀ fún. Àmín. Ọ̀run àṣeyọrí kó ṣí sílẹ̀. Àmín. Ọwọ́ àánú kó kàn ọ́. Àmín. Ọwọ́ olóore kó wá ayé rẹ rí. Àmín. Gbogbo agbára tí ń díre lọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ bó ṣe rò ó, gbogbo agbára tí ò fẹ́ kó rí bẹ́ẹ̀ bó ṣe ń ṣe, bó ṣe ń lépa rẹ̀, bó ṣe ń tiraka láti ṣàṣeyọrí, gbogbo ipá ajáyé ẹni kulẹ̀, gbogbo lórúkọ jẹ́ agbẹ́ndá abarí ẹni jẹ́ ayíre dànù. Every power robbing you of God's blessing, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbọ́, gbogbo agbára pọ́nni lójú, ní orúkọ Jésù, gbogbo ohunkóhun, gbogbo ẹ̀mí tí ń bẹ ní àyíká àtàyídà, ní orúkọ Jésù, èyí tí ń bẹnu afẹ́fẹ́ tí ń ta ayé ẹni lọ́fà, ní orúkọ Jésù, èyí tí ń bẹnu ilé, èyí tí ń bẹnu ìta, èyí tí ń bẹnu ẹnu iṣẹ́ ẹ, gbogbo ẹ̀mí kẹ́mí, every prince of Persia, gbogbo ẹ̀mí àjòjì, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mí èyí tí ń dájú re délẹ̀, ayé àbàṣáìdà wálé àlẹ́àntìríà mẹ́sìndò brandete, gbogbo ẹ̀mí náà, ó yẹ kó parẹ́. Àmín. Ní orúkọ Jésù ni mo wá, Olúwa bọ̀ wí. Àmín. Ní orúkọ Jésù ni mo wá, Olúwa bọ̀ wí. Àmín. Ìrí ayé yín lórúkọ Jésù kó jẹ́ fún yín. Ẹ rí ìyanu gbà, bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just let us put in mind, by God's grace, that the prayer continue tomorrow. Hallelujah. Anna Adelisa. Ìyẹn dọwọ́ Jésù. Let us put in mind, let us know that àdúrà yẹn á tẹ̀síwájú lọ́la. Normally, kó jẹ́ òru, kò bá tiẹ̀ jẹ́ òru, kò bá jẹ́ ọ̀la náà ní gbogbo ẹ̀. Praise the Lord. Even though it's at midnight, it's still tomorrow. So let us put in mind that the prayer continue. And also, I encourage you to pray during the noon. I'm mi ti bẹ̀rẹ̀ sí fi noon prayer section sí now already ni. I know it also. I am still saying you are àṣẹ gbàdúrà noon by yourself. So I can mo lè sọ pé okay, ká pàdé noon, which is, oh, I want you to pray outside. But it's okay. Let me know about that. You can still do it. Hallelujah. Praise the Lord. And also by because you download Showers of Blessing, download Akoko Ayomi, and I can be there at any time. I can say, meet me at any time. Don't come on Facebook. Please have that with you. Hallelujah. And the Lord Jehovah God will do you. Just have faith in God. Believe what you are saying. Believe that God wants to give to you. Ohun tí a bá gbàdúrà, ó ní believe that you will receive it. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní tó bá ti gbàdúrà nígbàgbọ́ pé wàá rí gbà, and it will come to pass. I pray you will receive it in Jesus' name. So go and make sure you call your friends and family. Make sure you do that. Bó bá ti ń ṣe kiri ayé ẹ̀ máa ẹ ṣàfẹ́ kí you want me to tie it to something. Many of you like something to be tied with something, so before you do it, okay, if that's what you want. Lórúkọ Jésù, bó bá ti ń ṣí ẹ̀ Kí ayé yín máa pọ̀ sí. Is that what you want, right? Okay. Ẹ bá ti ń ṣí ẹ, èèyàn 10, èèyàn 20. Kí ayé yín máa pọ̀ sí. Do it freely with your heart. Ohun tó ní ìbùkún nìyẹn. You think about the things of God and God begin to think about you. And when you have the mind of God, you think about the things of God and God thinks about you. Tó bá ti ronú ti Ọlọ́run, Ọlọ́run náà máa ronú títí ẹ̀. Àdúrà tí kọ́kọ́ gbà náà kó tó kó ronú nǹkan Ọlọ́run yẹn. Àdúrà tí kọ́kọ́ gbà. Lórúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. The Lord Jehovah God will surprise you. Lord Jehovah God will do great. Gbogbo ẹni tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe à. And for those that have been doing that today, the Jehovah God multiply you for great things. Ìwọ tó ń ṣe, tó ti ń ṣe, tẹ́ pé you always, always there. I know some people, when I look at their page, even though say, ah, àwọn eléyìí, everything there is there. Hallelujah. That the Lord Jehovah God give you that good news. Jehovah God give you that good news. Ọlọ́run tó rán mi níṣẹ́ kó fi ara hàn yín. Ah, bàbá mi o. Ọlọ́run bẹ́ẹ̀ ni. Kó fi ara hàn. Let it show. Kó fi bàbá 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 arúgbó ọjọ́ yẹn bá ń fara hàn án. Fi ara rẹ̀ hàn fún wọn. Oh, thank you, my daddy. Bá ń fara hàn wọn. Fara hàn kó gun ayé wọn kó sá. Fọwọ́ agbára jáde kó gun ayé wọn kó wọlé. Ẹni bá Ísírẹ́lì bá ń fara hàn wọ́n. Fi ara rẹ̀ hàn fún wọn. Mo fẹ́ kán rí ẹ. Ah, bá mi o. Mo fẹ́ kán rí ẹ. I want you, gbogbo àwọn tó ń ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Gbogbo àwọn tó ń ṣe in any area that you have been a blessing to this ministry, to this work of God. Mo béèrè fún Ọlọ́run Ísírẹ́lì kó bá mi yọjú sí wọn. Bá mi yọjú pẹ̀lú agbára rẹ̀. Jẹ́ kán mọ̀ pé ìwọ ni. Mo fẹ́ kó bá mi, mo fẹ́ kó mo tiẹ̀ kọ́ mọ̀ ní Olódùmarè bàbá mi ò bá ń yọjú sí wọn. Just show yourself, O God. Fọ̀hún agbára jáde. Fọ̀hún agbára jáde. Ah, fàyè gbanú ilé ẹ, ó ń bọ̀. Ai, makalia ṣáìdà. Ó ń bọ̀, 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 it's coming. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Fàyè gbanú ilé ẹ, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ai, makalia káfàrà ó sà. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ nínú ilé rẹ o. Ó ń bọ̀, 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 ó mú ìwòsàn wá, ó ń bọ̀, ó mú ìwòsàn bọ̀ pẹ̀lú ẹ̀. Ai, makalia pa ọmọ yẹn á sàn líàlíàlì àwùsà wàhálì ká fúradàdà lè prondo soplẹ̀kẹ̀tẹ̀ mẹ̀yàdà díẹ̀ ká fìlàdóyà yẹ. Bẹ́ẹ̀ ni ó ń bọ̀ pẹ̀lú ìwòsàn, ó ń bọ̀ pẹ̀lú ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Kọ́ Ọlọ́run kó yọ omi ẹ sí wọn, agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ ẹ lórúkọ Jésù. Omi ẹ kó mú ìyanu wá fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí, Jésù Olúwa wa. Àmín, àmín. See you tomorrow. God bless you. God bless you. God bless you. Thank you for coming. Thank you for bye bye. Thank to Bible study, Bible study, Bible study today. If you be there tonight. Hallelujah. God bless you. Bye bye.